Ilẹ̀ ń jẹ́ èèyàn. Èyí làwọn òṣèré ilé wa tó pàdánù ẹ̀mí wọn lọ́dún 2024. Bọ́dún yìí ṣe ń parí lọ, ọ̀pọ̀lọpọ̀ ìṣẹ̀lẹ̀ ló ti wáyé. Bí dáadáa ṣe kọ̀dí sọ́dọ̀ àwọn kan, bẹ́ẹ̀ làwọn kan tọ́dà kejì rẹ̀ wò. Èyí tá a fẹ́ mú wá sírántí yín nínú àwọn ìṣẹ̀lẹ̀ gbáǹkọ́gbì tó wáyé lọ́dún yìí ní tàwọn òṣèré ilé wa, pàápàá àwọn tó jẹ́ Yorùbá tí wọ́n pàdánù ẹ̀mí wọn lọ́dún 2024 yìí. Sisi Quadri. Títí láé làwọn mọ̀lẹ́bí ọmọkùnrin tí wọ́n máa ń pè ní Sisi Quadri, ṣùgbọ́n tórúkọ rẹ̀ gan jẹ́ Quadri Oyèbánjí, yóò máa rántí ààyè ọmọkùnrin adẹ́rìn-pọ̀ṣónú náà tó ṣòfò nínú ẹbí wọn. 50 ọdún sásìkò yìí, kò sẹ́ni tó máa rokàn kú sọ́mọkùnrin tí ìṣesí àti sọ̀rọ̀ sí rẹ̀ jọ tóbìnrin, tó sì lè búyàn lábùṣídìí kó fi tọ̀hún wóríṣiríṣi nǹkan yìí rárá. Ṣùgbọ́n lójijì ní gudugbẹ̀ já tọmọkùnrin náà tẹ́rí gbaṣọ níléèwòsàn Ládòkè Akíntọ́lá Yunifásitì tó wà nílùú Ògbómọ̀ṣọ́ lọ́jọ́ kìn-ín oṣù kẹta ọdún yìí. Àgbọ́sọgbànú nìkú Quadri, nítorí ó lọ sóko eré ló kọjọ́ díẹ̀ tó máa dágbére fáyé. Bó tilẹ̀ jẹ́ páwọn kan sọ pé ó ti ń ṣàìsàn fúngbà díẹ̀ kó tóó kú, àrùn èsúkè ni wọ́n ló ń ṣe é, tí kinní náà sì dáwọ́ dúró títí tó fi rán sọ́run. Níṣẹ́ làwọn èèyàn ń wẹkún mu bíi gàárì, térò sì tò lọ bí omi ń bi ìsìnkú rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n súnmọ́ ọmọkùnrin náà ni wọ́n sọ ohun tó dáa nípa rẹ̀. Ọjọ́ 28 oṣù kejìlá ọdún 1979 ni wọ́n bí i. Ọmọ bíbí ìlú Ìwó nípínlẹ̀ Ọ̀ṣun ni, ṣùgbọ́n ìlú Òṣogbo ló fi ṣe ibùgbé. Iṣẹ́ aṣọ rírán ló kọ́ láàárọ̀ ọjọ́ ayé rẹ̀ kó tóó darapọ̀ mọ́ṣẹ́ tíátà. Bó tilẹ̀ jẹ́ pé ó ń ṣeré, kò paṣẹ́ aṣọ yìí tì. Eré ajílẹ̀yẹ kan tí wọ́n pè ní Ṣẹranko Ṣènìyàn tó gbé jáde lọ́dún 2004, èyí tọmọkùnrin náà ti kópa ló sọ ọ́ dolókìkí. Lára àwọn eré míì tí Sisi Quadri ti tún kópa ní Èébúdọlá, Ikú Ọmọ Àwo, Àwọn Ọmọ Ṣẹpẹtẹrì, Bọ̀dé Ìjàngbọ̀n, Aníkúlápó, èyí tó ṣe gbẹ̀yìn kọ́ lọ́jọ́ tó dé. Ọlọ́fààná. Nígbà táwọn èèyàn ò nírètí rárá nikú wọlé wẹ́rẹ́ tó mọ̀kànnú àwọn tó mọ òwe, àṣà àti ìṣe Yorùbá dunjú, tó sì tún jọ́kan nú àwọn olóyè ìlú Ẹdẹ ní Olóyè Adérẹ̀mí Adédèjì tí gbogbo èèyàn mọ̀ sọ́lọ́fàáná lọ lọ́jọ́ kẹrin oṣù kínní ọdún yìí. Nínú àwọn òṣèré ilé wa tó gbédè Yorùbá dunjúdunjú tí ó sì lè sọ̀rọ̀ kan láì fòwe tó bá a mu sí i ni bàbá yìí. Yorùbá dùn lẹ́nu ẹ̀ gan-an, bàbá ọ̀rọ̀ kan òwe kan làwọn míín sì máa ń pè é. Bó tilẹ̀ jẹ́ pé bàbá náà ti wà ń dùbúlẹ̀ àìsàn fúngbà pípẹ́, ṣùgbọ́n ńgbà táwọn èèyàn rí inú eré ilé bàbá kánsẹ́lọ̀ tí iléeṣẹ́ Aláròye gbé jáde, ọkàn àwọn olólùfẹ́ rẹ̀ balẹ̀, wọ́n léwu àìsàn náà ti fọkùnrin yìí dá. Ṣùgbọ́n lójijì láriwo sọ ń gbòòrò pọ́lọ́fà náà ti tàtẹ́rù ń pa. Ṣùgbọ́n lójijì láriwo sọ ń gbòòrò pọ́lọ́fà náà ti tàtẹ́rù ń pa. Ní kòkòrò ò bá jẹ́ ká gbádùn òbí tó gbó, tíná wá dilẹ̀ lẹ́yìn àsùsù jẹ, táàrò dilẹ̀ lẹ́yìn àmọ̀kòkò, Ọlọ́fààná gbọ̀run àṣàǹtẹ̀ lọ. Iṣẹ́ àwọn gbẹ́nàgbẹ́nà tí wọ́n ń pè ní kápẹ́ńtà lọkùnrin yìí kọ́ láàárọ̀ ọjọ́ kó tóó di pó darapọ̀ mọ́ eré orí ìtàgé ńlùú Ìbàdàn. Eré ọlọ́sọ̀ọ̀sẹ̀ tí wọ́n máa ń ṣe lórí tẹlifíṣàn láyé ìgbà náà lọ́hùn ló sọ ọ́ dolókìkí. Òun pàápàá dẹ́gbẹ́ òṣèré tiẹ̀ sílẹ̀, èyí tó pè ní Ọlọ́fààná Theatre Group, tó sì jórúkọ táwọn èèyàn padà tẹ̀ mọ́ ọ lára. Ẹni ọdún 73, 73 nìkan lọ́jọ́ tó dé. Lára àwọn eré tó ti kópa ní Ejò ń Gbòòrò, Máyégún, Lísàbí Agbòǹgbò Àkàlà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bàbá Sanyaolu tí gbogbo èèyàn mọ̀ sí Àgbákò. Ọ̀pọ̀ èèyàn ló ti rò pé bàbá náà yóò dúró pẹ́ jù bẹ́ẹ̀ lọ nítorí bó ṣe máa ń ta kébékébé bí ọmọdé. Bó tilẹ̀ jẹ́ pó ti lé lẹ́ni 100 ọdún lókè èèpẹ̀, ṣùgbọ́n nílé relé lọ́jọ́ 31 oṣù kẹwàá ọdún yìí nígbà tí bàbá Abdulsalam Sanyaolu tí gbogbo èèyàn mọ̀ sí Charles Olúmọ tàbí bàbá Àgbákò jáde láyé. Lóòótọ́ ni bàbá yìí ti dàgbà, nítorí lọ́jọ́ 25 oṣù kejì ọdún 1923 ni wọ́n bí i, ṣùgbọ́n kò sí bí òbí tàbí èèyàn ẹni tí lè dàgbà tó téèyàn máa fẹ́ kó lọ. Àárẹ̀ àgbà ló ṣe bàbá náà fọjọ́ díẹ̀ kó tóó di pẹ́lẹ́mìí gbà á. Ọ̀kan nínú àwọn àgbà Yorùbá tó ti ń ṣeré orí ìtàgé látàyè alálùmọ́lẹ̀ ni. Nígbà tó wà láyé, Àgbákò ṣàlàyé bó ṣe gborúkọ ńlá tí gbogbo èèyàn mọ̀ ọ́n sí. Bàbá náà sọ pé eré kan làwọn lọ́ọ́ ṣe nípìnlẹ̀ Ọ̀ṣun, ọlọ́tọ̀ làkọlé tẹ́ni tó lérè náà fún un, ṣùgbọ́n òun lòún yí sí Aníkúrá, tẹ́ni náà sì gbà sóun lẹ́nu. Bàbá Àgbákò ní nígbà tó yá lòun bẹ̀rẹ̀ sí í pera òun ní Àgbákò Aníkúrá, borúkọ náà sì ṣe dìtẹ́wọ́gbà tí gbogbo ayé ń pòun nìyí.
Ẹni ọdún 91 ni bàbá yìí kó tóó dágbére fáyé. Iṣẹ́ àwọn tó ń tún mọ́tò ṣe ni bàbá yìí kọ́ láàárọ̀ ọjọ́, ṣùgbọ́n ìfẹ́ tó ní séré orí ìtàgé ló fi paṣẹ́ náà tì, tó sì darapọ̀ mọ́ wọn, tí ó sì kúrò ńbẹ̀ títí tó fi kú. Iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ ni bàbá Àgbákò lòun wà tóun ti darapọ̀ méré orí ìtàgé, àti pé ṣọ́ọ̀ṣì lòun ti ń bá wọn kópa níbẹ̀rẹ̀. Níbẹ̀ wọ́n sì ti fóun ní Charles tóun ń jẹ́. Lára àwọn eré tó ti kópa ní Ògbórí Ẹlẹ́mọ̀ṣọ́, Àtọ̀runmọ̀, Ẹrù Ayé, Igbó Dúdú, Jagunjagun, Taxi Driver àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Mudashiru Ọlábíyí tí gbogbo èèyàn mọ̀ sí Bọ̀bọ̀ Bì, ọ̀kan pàtàkì nínú àwọn òṣèré ilé wa tí ikú tún tètè yọwọ́ rẹ̀ nínú àwo lọkùnrin tó máa ń sábà kó ipa ọba nínú eré àgbéléwò Yorùbá ní Mudashiru Ọlábíyí tí gbogbo èèyàn mọ̀ sí Bọ̀bọ̀ Bì. Kò sẹ́ni tó fi bẹ́ẹ̀ gbọ́ pé ọkùnrin ọmọ bíbí ìlú Ìbàdàn yìí ń ṣàárẹ̀. Lójijì lòkìkí ikú rẹ̀ gbàgbóró kan. Bọ́kùnrin tó lómi lára dáadáa òun kò jẹ́ pé ayé mọ́. Ó ti bá wọn jẹ́ pé ọ̀run lọ́jọ́ 16 oṣù kẹwàá ọdún yìí ńlọrọ̀ bá di gìrìgìrì, nítorí ọkùnrin náà kì í ṣàgbàlagbà bẹ́ẹ̀. Èyí ló fi ṣòro fáwọn olólùfẹ́ rẹ̀ láti gbàgbọ́ ni wọ́n bá ń rọ́ lọ sílé ẹ̀. Ìbànújẹ́ lọ̀rọ̀ náà sì padà jẹ́ fún wọn nígbà tí wọ́n fìdí ẹ̀ múlẹ̀ pé lóòótọ́ lòṣèré tí wọ́n fẹ́ràn dáadáa náà ti dágbére fáyé, àti pé ó ti ṣe díẹ̀ tó ti wà ń dùbúlẹ̀ àìsàn tí wọ́n sì ti ń tọ́jú rẹ̀. Ilé ìwòsàn ẹ̀kọ́ṣẹ́ ìṣègùn fásitì Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́ ló dákẹ́ sí. Iṣẹ́ olùkọ́ lọkùnrin yìí ń ṣe níbẹ̀rẹ̀ ayé rẹ̀, tó sì ń ṣiṣẹ́ tíátà tó nífẹ̀ẹ́ sí lẹ́gbẹ̀ẹ́ kan. Ṣùgbọ́n lẹ́yìn tó ti ṣiṣẹ́ tíṣà fún bíi ọdún 16, ó kúkú paṣẹ́ náà tì, ó sì gbájúmọ́ṣẹ́ tíátà ní kíkún. Iṣẹ́ yìí náà ló sì ṣe títí tọ́lọ́jọ́ fi dé. Eré kan tí wọ́n ń pè ní Ọláníyọ̀nù ló sọkùnrin náà dolókìkí ìdí iṣẹ́ tíátà. Látìgbà náà ló sì ti ń bá wọn kópa nínú ọ̀kan òjọ̀kan eré tókìkí àtìràwọ̀ rẹ̀ sì ń tàn sí i. Ó ti fìgbà kan jákọ̀wé àgbà àpapọ̀ ẹgbẹ́ àwọn onítíátà, ìyẹn TAMPAN. Bẹ́ẹ̀ náà ló sì ti dipò gómìnà ẹgbẹ́ náà nípìnlẹ̀ Ọ̀yọ́ mú kọlọ́jọ́ tó dé. Lára àwọn eré tó ti kópa ní Àdárúgúdù, Àṣìfẹ́, Alákadá, Ayé Jóbélé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Adéjùmọ̀kẹ́ Adẹ̀rọ̀mù, ọ̀kan pàtàkì inú àwọn tí ikú wọn ṣòro láti gbàgbé bọ̀rọ̀ ní ọ̀dọ́mọbìnrin kan tó déédé kú lójijì lẹ́yìn àìsàn ráńpẹ́, ìyẹn Adéjùmọ̀kẹ́ Adẹ̀rọ̀mù. Tá ò bá ní purọ́, ikú òṣèré náà kọ́pọ̀ èèyàn lára. Lóòótọ́ lọmọbìnrin yìí ṣàìsàn, ṣùgbọ́n kò sẹ́ni tó ronú páìsàn náà lè di tọlọ́jọ́, nítorí ọmọ kékeré gbáà ni. Àìsàn kan ni wọ́n ló dá a gbálẹ̀ tó sì béèrè fún ìrànlọ́wọ́ àwọn èèyàn, ṣùgbọ́n ó jọ pé ohun táwọn èèyàn ṣe kò tó ohun tí wọ́n ń retí, àti páwọn tí wọ́n ń retí pé kó dìde ìrànlọ́wọ́ sọmọbìnrin tó kẹ́kọ̀ọ́ jáde ní yunifásitì Ilé-Ifẹ̀ yìí kò ṣe bẹ́ẹ̀. Èyí ló ṣe kọ́pọ̀ èèyàn lára ńgbà tí wọ́n gbọ́ kú rẹ̀ lọ́jọ́ kẹfà oṣù kẹrin ọdún yìí, nítorí kò dàgbà rárá. Ọjọ́ 26 oṣù kẹta ọdún 1984 ni wọ́n bí i. Kò sí ìpẹ́ rárá tọmọbìnrin náà bẹ̀rẹ̀ eré tíátà. Inú eré Túndé Kèlání, Arúgbá ni wọ́n ti kọ́kọ́ rí i lọ́dún 2008, ṣùgbọ́n òkìkí rẹ̀ búyọ nígbà tó kópa nínú eré kan tí Tóyìn Abraham kọ, èyí tó pè ní Alákadá. Bákan náà ni Fúnkẹ́ Akíndélé lò nínú fíìmù rẹ̀ ní Jenifa nígbà tó kọ́kọ́ gbé e jáde. Yàtọ̀ séré tíátà tó ń ṣe, ó tún jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ tó máa ń tọ́kùn ètò. Ọ̀pọ̀lọpọ̀ àmì ẹ̀yẹ lọ́dọ́mọbìnrin náà sì ti gbà lórí bó ṣe jáfáfá tó. Yusuf Ọlọ́rungbẹ́bẹ̀. Lójijì làwọn èèyàn gbọ́ pọ̀ kan nú àwọn òṣèré ilé wa tórúkọ rẹ̀ ń jẹ́ Yusuf Ọlọ́rungbẹ́bẹ̀ lọ́jọ́ 28 oṣù kẹjọ ọdún yìí. Ọkùnrin náà ti wà ń dùbúlẹ̀ àìsàn tó sì ń gbàtọ́jú kọ́lọ́jọ́ tó dé. Ní gbogbo àsìkò tó fi ń ṣàìsàn tó lágbára yìí, ọ̀kan nínú àwọn òṣèré ilé wa tó máa ń dìde ìrànlọ́wọ́ fáwọn òṣèré tó bá wà nípò àìsàn tàbí ipò àìní, Folúkẹ́ Dáramọ́lá, ló kọ́kọ́ kéde fáwọn òṣèré ẹgbẹ́ ẹ̀ àtàwọn aláàánú gbogbo láti dìde ìrànlọ́wọ́ fọkùnrin yìí, nítorí ẹ̀rọ tí wọ́n fi máa ń mí ni wọ́n gbé sí i nímú ní gbogbo àsìkò náà. Èrò gbogbo èèyàn ni pé àìsàn náà yóò fò dá, ṣùgbọ́n àìsàn ló ṣe é wò, kò sẹ́ni tó rí tọlọ́jọ́ ṣe lọ̀rọ̀ náà padà dá nígbà tó kìkì ikú ẹ̀ gbàgbóró kan lọ́jọ́ 28 oṣù kẹjọ ọdún yìí. Lára àwọn eré tó ti kópa ní Ìta Ìwó, Ojú Ọlọ́run, Àlàó Ọ̀jẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Dayọ̀ Adéwùmí Súlè Suebebe, ọ̀kan lára àwọn àgbà òṣèré ilé wa táwọn èèyàn mọ̀ bíi ẹni mowó, Dayọ̀ Adéwùmí tí gbogbo èèyàn mọ̀ sí Súlè Suebebe wà lára àwọn òṣèré ilé wa tí wọ́n bọ́dún 2024 yìí lọ. Ọ̀pọ̀ èèyàn ni kò gbórúkọ ọkùnrin tó ti kópa nú àwọn fíìmù lóríṣìíríṣìí Nígbà tí iná eré sinimá sì ń jó geere yìí mọ́, yàtọ̀ sí pó kópa nínú eré, òun náà ti gbére jáde, bẹ́ẹ̀ ló sì tún jólùdarí eré. Nígbà táwọn olólùfẹ́ ọkùnrin yìí yóò fi gbúròó ẹ̀, ó ti wà ní dùbúlẹ̀ àìsàn. Àìsàn náà sì le débi pé níṣe ló ń pààrọ̀ ọsibítù. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ṣùgbọ́n ọkùnrin yìí lásìkò tó wà ní dùbúlẹ̀ àìsàn, nítorí fúnra ẹ̀ ló jáde lọ́dún tó kọjá pé káwọn ọmọ Nàìjíríà ṣàánú òun, kí wọ́n dìde ìrànlọ́wọ́ fóun. Ó kábàámọ̀ gbé ayé tó ti gbé sẹ́yìn, ó sì bẹ̀bẹ̀ pé kí gbogbo àwọn tóun ti ṣẹ̀ foríjì òun. Àwọn èèyàn ṣùgbà rẹ̀, wọ́n sì dáwó jọ fún un. Ó ti gbádùn tí ìránṣẹ́ Ọlọ́run tó máa ń ran àwọn tó bá kù díẹ̀ káàtó lọ́wọ́ ni Àgbàlá Gabriel sì ti kọ́lé fún un. Ọ̀pọ̀ èèyàn ló ń bá dúpẹ́ padàwó ti dáwọ́ àìsàn náà kúrò lórí ẹ̀. Àfi bó ṣe dọjọ́ 12 oṣù kẹfà ọdún yìí táriwo gbàgbóró pọ́kùnrin náà ti gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra. Ọsibítù kan tí wọ́n sáré gbé e lọ ńgbà táìsàn náà tún ń yọ lẹ́nu ló dákẹ́ sí ìlú Ìbàdàn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn eré lọkùnrin náà ti kópa kọ́lọ́jọ́ tó dé. Lára wọn ni Àgbàlagbà, Ọmọ Ghetto, Ọmọ Ìyá Òṣogbo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ganiyu Oyeyèmí tí gbogbo èèyàn mọ̀ sí Ògúnjìmí, ọjọ́ 26 oṣù kẹrin ọdún yìí lọkùnrin tó máa ń kópa olóògùn nínú eré ní Ganiyu Oyeyèmí tí gbogbo èèyàn mọ̀ sógúnjìmí náà jáde láyé. Ohun tó bani lọ́kàn jẹ́ ni pé béèyàn bá rọ́mọkùnrin náà tó tó gbogbo aṣọ ògùn àti oríṣiríṣi ohun tí wọ́n fi ń ṣeré mọ́ra, tọ̀hún yóò rò pàgbàlagbà ni. Ṣùgbọ́n ọmọkùnrin yìí ó dàgbà púpọ̀. Ìlú Òṣogbo nípínlẹ̀ Ọ̀ṣun wọn ti bí i. Ibẹ̀ ló sì ti bẹ̀rẹ̀ eré tíátà kó tó wá sílùú Èkó. Àwọn tó fẹ́ràn sinimá àgbéléwò kò lè gbàgbé ọkùnrin yìí nítorí ipa takuntakun tó kó nú àwọn eré Yorùbá. Àwọn eré tó bá ti jẹ máṣà àti ṣe Yorùbá lògúnjìmí ti máa ń kópa jùlọ. Ó máa ń kópa babaláwo nítorí babaláwo nígbà tó wà láyé, èyí tó mú kípa náà rọrùn fún un nínú fíìmù. Ipa jagunjagun, eléégún àtoníjó rọ̀ ọ́ lọ́rùn bíi kà sí nǹkan. Eré olóògbé Ajílẹ̀yẹ ní Ìbejì Ọ̀ràn ló sì gbé jáde fáráyé rí. Lára àwọn eré míì tó tún ti kópa ní Kòtò Ọ̀run, Ìmọ̀ràn, Ẹyẹ Mi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Jìmí Ṣólánkẹ́, ọ̀kan nínú àwọn ẹ̀bùn pàtàkì tọ́lọ́run fi tàràn Yorùbá lọ́rẹ ní alàgbà Jìmí Ṣólánkẹ́, ọmọ bíbí ìlú Abẹ́òkúta nípínlẹ̀ Ògùn. Oríṣiríṣiì ẹ̀bùn ló ṣodo sára bàbá yìí, ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ ló sì lò dáadáa kó tóó jáde láyé fún ìgbélárugẹ èdè, àṣà àti ìṣe Yorùbá, èyí tórúkọ rẹ̀ fi ràn bí òòrùn nílẹ̀ yìí àti lókè òkun. Bàbá yìí mórin kọ, ó lè kéwì, ó mọ jójó, bẹ́ẹ̀ ló sì ń ṣeré orí ìtàgé dáadáa. Tá a bá ń sọ̀rọ̀ nípa àwọn tó mọ rírì àṣà àti ìṣe Yorùbá tó sì ń gbé lárugẹ, ọ̀kan nínú wọn ni bàbá Ṣólánkẹ́ yìí. Ó fẹ́ràn àwọn ọmọdé, ọ̀pọ̀lọpọ̀ orin àtewì pẹ̀lú àlọ́ ló máa ń kọ́ wọn. Àìmọye àwọn tó ti kẹ́kọ̀ọ́ jáde ní yunifásitì ni wọ́n bù múnú omi ọgbọ́n bàbá yìí kọ́ lọ́jọ́ tó dé. Ọdún 1942 ni wọ́n bí i lọ́jọ́ kẹrin oṣù keje ọdún náà, ṣùgbọ́n ọjọ́ karùn-ún oṣù kejì ọdún 2024 lòórùn ọkùnrin náà wọ̀ lẹ́ni ọdún 81 tó sì káyé pódìgbò ṣe. Rukayat Gawat, àgbọ́sọgbànú nìròyìn ikú ọ̀dọ́mọbìnrin tó ń kọrin Islam tó gbajúmọ̀ dáadáa ní Rukayat Gawat Oyefeso, tó jọmọ bíbí ọ̀kan nínú àwọn àgbà gbajúmọ̀ sọ̀rọ̀sọ̀rọ̀ orí rédíò ní Alhaji Aremu Gawat. Irọ́ ni gbogbo àwọn tó gbọ́rọ̀ ikú rẹ̀ lọ́jọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́ ọjọ́ 24 oṣù kẹsàn-án pé ó sì nira fọ́pọ̀lọpọ̀ láti gbàgbọ́. Kódà níbi tó le dé, nígbà tó kìkì ikú rẹ̀ káàkárí ayélujára, níṣẹ́ làwọn èèyàn ń sọ pé irọ́ ni àwọn tó sọ bẹ́ẹ̀ ń pa, wọ́n sì ń gbé wọn ṣépè. Èyí ló mú kọ́gọ́rọ̀ èèyàn máa rọ́ lọ sílé ọkọ rẹ̀ tó wà lọ́jọ́ta nílùú Èkó láti fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀. Ohun tó ń ṣàwọn èèyàn ní ààhín lórí ikú rẹ̀ ni pé ọmọdé ni, ọ̀pọ̀ ni ò sì tún mọ̀ pé ọmọbìnrin náà ti wà ń dùbúlẹ̀ àìsàn fúngbà díẹ̀. Èyí ló jẹ́ kíkú rẹ̀ bá wọn lẹ́jà fún tó sì kọ́pọ̀lọpọ̀ èèyàn lára gidigidi. Ó ṣeé ṣe kí ẹ̀bùn orin ti wà lára rẹ̀, ṣùgbọ́n ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ sí bàbá rẹ̀ ló túbọ̀ kó ẹ̀bùn tó wà lára rẹ̀ jáde. Alhaji Gawat tó jẹ́ bàbá ọ̀dọ́mọbìnrin yìí ló jáde ńlé lọ́dún díẹ̀ sẹ́yìn, tọkùnrin náà ò sì padà wọlé, tí wọn ò sì rókùú tàbá yìí ẹ̀ títí di bá a ṣe ń sọ yìí. Ikú bàbá náà lọmọbìnrin yìí rò tó fi gbáwo orin arò kan jáde, táwo náà sì jẹ́ tẹ́wọ́gbà. Látìgbà náà ni kò sì ti bojú wẹ̀yìn mọ́ nínú kíkọrin Islam. Ọ̀gbẹ́ni Shakiru Gawat lọmọbìnrin yìí fẹ́ tó sì bímọ fún un. Ayépé nílùú Ìjẹ̀bú ni wọ́n sìnkú Rukayat sí, níṣẹ́ lèrò sì ń wọ́ bí omi nílùú ọ̀hún.
Àti nílé ọkọ rẹ̀ lágbègbè Ọjọ́ta. Ọjọ́ náà lòwe tí Yorùbá máa ń pa pé ká kú lọ́mọdé kó yẹni, ó sàn ju ká dàgbà ká má ládìí ẹ̀rànà lọ nítumọ̀ sọ pé èèyàn. Alhaji Muideen Ajani Bello. Lóòótọ́ kì í ṣe pé bàbá yìí kò dàgbà. Bàbá Muideen Ajani Bello ti kúrò lọ́mọ àgbékọ́rùn roko nítorí ẹni ọdún 84 ní nígbà tó ṣíwọ́ iṣẹ́, ṣùgbọ́n nítorí iṣẹ́ tọ́lọ́run gbélé lọ́wọ́ láàrin àwọn mùsùlùmí tí gbogbo ayé sì ń gbádùn bó ṣe ń jíṣẹ́ náà tó sì ń ṣàǹfààní fáwọn èèyàn ní ikú ẹ̀ fi kọ́pọ̀ èèyàn lára. Ọ̀pọ̀ ni kò mọ̀ pó tẹ bàbá náà díẹ̀, bó tilẹ̀ jẹ́ pé kì í ṣe àìsàn tó fi bẹ́ẹ̀ lọ jájá ni. Ṣùgbọ́n ròyìn ikú oníwàásí àgbáyé ọ̀hún náà bọ́pọ̀lọpọ̀ lójijì, bẹ́ẹ̀ làwọn míín sì ń sunkún bíi pé májèsín ló kú. Ọmọ ọdún 10 ni bàbá yìí wà tó ti ń ṣe wáàsí, bẹ́ẹ̀ ló ń káwọn èèyàn lẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ó jẹ́ nìkan tí kì í bẹ̀rù láti sòdodo ọ̀rọ̀ fẹ́nikẹ́ni, ó nífẹ̀ẹ́, ó sì kéèyàn mọ́ra. Ọ̀pọ̀ èèyàn ló ròyìn rẹ̀ pé bàbá náà yóò gbà kébi máa pa á ju káwọn tó wà láyìíká rẹ̀ febi sùn lọ. Ọjọ́ Ẹtì Friday, ọjọ́ kẹfà oṣù kejìlá ọdún yìí lòun bàbá yìí wọ̀ tó sì kí ayé pódìgbò ṣe. Àdúrà làwa ń gbà ó pé bá a ṣe ń wọnú ọdún tuntun yìí lọ, ká má rí kú láàrin àwọn òṣèré ilé wa mọ́, kí tòfò tàrùn kó máa gbénú ìgbẹ́wò gbogbo wa, kí tòwó tọmọ wá yà lọ́ọ̀dẹ̀ wa nu ọdún tuntun yìí. Ẹ darapọ̀ mọ́ wa lórí ìkànnì yìí, ẹ subscribe, kẹ́ ẹ sì láìkí wa lórí Akéde Àríyá Online TV. Ẹ ó sì máa gbádùn wa bóyìnbó ti ń gbádùn kọfí, bí mọ́là ṣe ń gbádùn góró, bí Ìbàdàn ṣe ń gbádùn àmàlà àti gbẹ̀gìrì, àti báwọn Ìjẹ̀bú ṣe ń gbádùn kọ̀kọ̀rẹ́.